Rapture announce it. Shepherd with wonders receive it. Sinners, don't you believe it? Wonderful story of love. Wonderful, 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 wonderful story of love. Ìtàn ìyanu ti fẹ́ sọ fún mi lẹ́ẹ̀kan sí i. Ìtàn ìyanu ti fẹ́ ẹgbẹ́ orí náà ga. Àwọn áńgẹ́lì ròyìn rẹ̀, àwọn olùṣọ́sìn gbàgbọ́. Ẹlẹ́ṣẹ̀ ìwọ kì yóò gbọ́. Ìtàn ìyanu ti fẹ́. Ìyanu, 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 ìtàn ìyanu ti fẹ́.
Bẹ́ẹ̀ náà ni ìyanu ni ìtàn ìyanu ìfẹ́, òun náà ni Dr. Yinka Ayéfẹ́lẹ́ nọ́mbà wa kọrin nípa ẹ̀ ní àárọ̀ ìtorí pé kí ni ẹ̀kọ́ wa tí a fẹ́ kọ́ lè ní lábẹ́ ètò ọ̀run ṣe, òun náà ni ìyanu Ọlọ́run apá kìíní. Ìyanu Ọlọ́run apá kìíní, òun náà ni a fẹ́ máa yànnàná lé lórí tí a kọ látọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Èyí ní ọjọ́ Ẹtì, ọjọ́ 22 oṣù kọkànlá ọdún 2022, òun náà ni èní jẹ́, èyí tí a lè pè ní Ẹtì, òun náà ni èní jẹ́. Jímọ̀ olóyin, òun náà tún ni èní jẹ́ lápá kan. Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ náà lórí a máa rí àkọ́sórí wa tèníkà ní inú ìwé Àìsáyà orí 9 ẹsẹ̀ 6. Ìwé Àìsáyà orí 9 ẹsẹ̀ 6, ẹ máa bá wa ká lọ. Nítorí a bí ọmọkùnrin kan fún wa, a fi ọmọkùnrin kan fún wa, ìjọba yóò wà ní èjìká rẹ̀, a sì máa pè orúkọ rẹ̀ ní Ìyanu, Olùdámọ̀ràn, Ọlọ́run Alágbára, Bàbá Ayérayé, Ọmọ Aládé Àlàáfíà. Òun ni àkọ́sórí wa títì ní. Níbo ni a ó ti wá máa rí Bíbélì ká wa tìníkà? A máa rí Bíbélì ká wa tìníkà bákan náà nínú Dáníẹ́lì orí 6 ẹsẹ̀ 15 títí dé 17. Dáníẹ́lì orí 6 ẹsẹ̀ 15 títí dé 17. Ẹ máa bá wa ká lọ. Èyí tí ó kà báyìí pé ní ìgbà náà ni Járúsì ọba kọ̀wé sí gbogbo ènìyàn orílẹ̀ orí ilẹ̀ àti èdè tí ó wà ní gbogbo ayé pé kí àlàáfíà kí ó máa bí sí fún yín. Mo pàṣẹ pé ní gbogbo gbèríko ìjọba mi kí àwọn ènìyàn kí ó máa wárìrì, kí wọ́n sì máa bẹ̀rù níwájú Ọlọ́run Dáníẹ́lì, nítorí òun ni Ọlọ́run alààyè, òun sì dúró láéláé, àti ìjọba rẹ̀ ènìyàn tí a kì yóò lè parun, ènìyàn tí a kì yóò lè parun, àti agbára ìjọba rẹ̀ yóò sì wà títí dé òpin. Ó sì gbani, ó sì ń gbani, ó sì ń yọni, ó sì ń ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní ọ̀run àti ní ayé, ẹni tí ó gba Dáníẹ́lì là lọ́wọ́ àwọn kìnìún. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Kí ni Olùṣọ́ Àgùntàn Enoch Adéjàre Adébóyè, kí ni wọ́n ní fún wa ní àárọ̀ yìí? Ọlọ́run fúnra rẹ̀ ohun gangan ìyanu ni. A rí ìdí eléyìí múlẹ̀ nínú ìwé Àìsáyà orí 9 ẹsẹ̀ 6, èyí tí a kà nínú àkọsílẹ̀ wa tì ní, òun náà ni a pè ní ìyanu. Ìyàlẹ́nu ó já sí ìtumọ̀ rẹ̀ ni pé onírúurú ìyanu ni ó ti ṣẹlẹ̀ nípa rẹ̀. Ìyanu ni ẹni tí wúńdíá tí ó bí jáde láti tí ó lóyún tí ó bí jáde láì jọ ní àjọṣepọ̀, tí ẹni tí ó tún jẹ́ ọba àwọn ọba tí àwa wòsùn ta lọ bí sí ibùjẹ ẹran, ẹ rí pé ìyanu ni. Ó tún wá gbà láti jẹ́ kí wọ́n kàn mọ́ orí àgbélébùú ẹni tó ní agbára lórí ọ̀run òun ayé. Lẹ́yìn eléyìí tí ó gbà kankan mọ́ orí àgbélébùú, ó tún wá tún Jìde kúrò nínú òkú. Kò wá ṣe pé Ọlọ́run jẹ́ ìyanu nìkan, òun gangan ó ṣe ìyanu.
Kódà nínú Bíbélì káwa ti tèní, a ó rí bí ẹni tí ó jẹ́ ọba tó jẹ́ pé kèfèrí, òun náà tún jẹ́rìí sí orí iṣẹ́ ìyanu láti ọwọ́ rẹ̀. Ẹni tí ó lè gbé ọ̀run àti ayé ṣe iṣẹ́ ìyanu, òun náà lè ṣe iṣẹ́ ìyanu fún ìwọ náà, èyí tí a lè fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé Jòhánù orí 9 ẹsẹ̀ 32, èyí tí ó ń sọ fún wa báyìí wípé látìgbà tí ayé ti ṣe, a kò gbọ́ pé ẹnìkan la ojú ẹni tí a bí ní afọ́jú rí. Ọlọ́run alágbára, ó lè wo gbogbo àìsàn sàn. Èwo ni ìwọ náà tí ìwọ náà ń kórìíra tí ò ń rí ìrírí rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí? Ó lè wò ó sàn. Èyí tí a lè fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé Jeremáyà orí 37 ẹsẹ̀ 17, èyí tí ó kà báyìí wípé, "Wò ó, èmi ni Olúwa Ọlọ́run gbogbo ẹran ara, ohun kan á wà tí ó ṣòro ṣe fún mi bí?" Kò sí ohun kan èyí tí ó ṣòro ṣe fún Ọlọ́run ní ìwọ̀n ìgbà tí o bá ń gbé ìgbé ayé ìwà mímọ́, kò sí ohun náà tí kò lè ṣe. Ó lè ṣe gbogbo nǹkan fún ìyanu, ó lè yí àyípadà sí fún ìwọ náà kí ó jẹ́ ìyanu. Èyí tí a tún lè ṣe àwárí rẹ̀ nínú ìwé Máàkù orí 2 ẹsẹ̀ 1 sí 12 nípa arákùnrin kan èyí tí ó ti yarọ, tí ó yẹ pé gbogbo ọwọ́ àti ẹsẹ̀ rẹ̀ kò sí tí ó lè ṣiṣẹ́ mọ́, tí a sì gbé dìgbàdìgbà dé iwájú Jésù Kristi tí ó sì mú láradá bákan náà. Gbogbo àwọn tí ó wà níbẹ̀ ni wọ́n yanu irú pé irú ìyanu èwo ni eléyìí. Ní ìgbà tí arákùnrin náà sì dìde, ní gbogbo ara rẹ̀ sì dá pépépé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ìtàn tí èmi náà ó fi ṣe àfihàn rẹ̀ wípé ó lè yí gbogbo èèyàn padà sí ìyanu. Gẹ́gẹ́ bí ọmọkùnrin tálákà èyí tí ó jáde láti abúlé kan wá ní orílẹ̀-èdè Nàìjíríà tó sì di ẹni tí ó yí padà tí ó wá jẹ́ ìlúmọ̀ọ́ká gbogbo àgbáyé, èyí tí a lè pè ní olórí. Bí ìwọ náà bá wá fẹ́ kí Ọlọ́run kí ó sọ ayé rẹ di ìyanu, ní àkọ́kọ́ náà o gbúdọ̀ fi ayé rẹ fún Jésù Kristi. O gbúdọ̀ máa gbé ìgbé ayé ìwà mímọ́ kí o sì máa fi gbogbo kí o sì máa wá gbogbo ojú kí o sì máa wá ojú rẹ̀ ní ìgbà gbogbo pẹ̀lú ìbẹ̀bẹ̀ fún àánú rẹ̀. Níbí ni a parí Bíbélì ọ̀run ṣí ti tèní sí. Ìpàdé tún di ní ọ̀la ní agbára Ọlọ́run. Wọ́n wá fún wa ní kókó àdúrà kó tó di pé a máa máa lọ. Kí ni kókó àdúrà náà? Bàbá, jọ̀wọ́ ṣàánú fún mi, sọ mí di ìyanu fún ìran èyí tí mo wà yìí. Sọ mí di ìyanu fún àwọn ìran èyí tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí. Olúwa ṣàánú fún mi, sọ mí di ìyanu fún ìran èyí tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí. Má gbàgbé pé kó fi ètò ọ̀run ṣì ránṣẹ́ sí àwọn tí wọ́n gbọ́ èdè Yorùbá ní orí ẹ̀rọ ìbásọ̀rọ̀ rẹ lẹ́nìí. Gbìyànjú kó ṣe ẹnìkan náà lóore, kẹ́nìkan náà kí ó ṣe kí káwọn náà lè rí ìyanu ìfọwọ́tọ́ Ọlọ́run ní orí ayé wọn ní èní. Má gbàgbé, Ọlọ́run yóò ṣàánú fún ọ, ọ̀run yóò ṣí fún ọ ní orúkọ Jésù bí o ṣe ń ṣe lè. Àmín. Bye for now, I love you. Dr. Yinka Ayéfẹ́lẹ́, níbo lẹ tí wọ́n ìtúbọ̀ wá gbóhùn sókè lẹ́ẹ̀kan sí ká tó máa lọ.
Àlàáfíà rẹ̀ ó wọnú ayé mi, ìbùkún Ọlọ́run ó wọnú ayé mi. Mo dúró lé ọ, bàbá mi máa wí máa yẹ. Mo dúró lé ọ. Bàbá, mo dúró lé ọ. Mo dúró, mo dúró lé ọ. Bàbá, mo dúró lé ọ. Ẹlẹ́rù ni